Alhaji Wasiu Alabi Pasuma ò ṣe mi o, èèyàn dáadáa ni wọn ò fìlà mú sí o, èèyàn gidi, ó lójú àánú, ó dẹ̀ máa ń ṣe ìrànlọ́wọ́. So tolóyèdè tẹ sọ, wọ́n fún mi lóye o, èmi ní mi wúyè o. Ọpọ́n ti sún ṣẹ́gẹ́ máa ló ń ṣeré, àṣírí ààbò lágbo wa, torí tá a bá ti sọ̀rọ̀ ṣẹ́, ẹ jẹ́ ká tún máa sọ̀rọ̀ owó, nítorí ọ̀rọ̀ kúnkún sí ló ṣe kókó, ọ̀rọ̀ kúnkún sí ló láàyè. My name is Ṣẹ́gun Ọpọ́n ti sún, òun ni mí tún jí ṣẹ́gẹ́ máa o lábẹ́ òkúta, àwọn ìmẹ̀nu kúrò ṣáà tòwú. Ṣẹ́gun àwa lọ máa jífe pé ṣeré. Orúkọ bàbá mi ni Fẹ́mi Akínyẹmí, orúkọ tèmi jẹ́ Ṣẹ́gun Akínyẹmí, stage name mi ní Ọpọ́n ti sùn. A bí mi sí Òṣòdì, number 1 Arárọ̀mí Street ní Òṣòdì ní Lagos State yìí báyìí. Mo ṣe kékeré ní Ìkẹjà torí pé mọ́mì mi jẹ́ ọmọ Ìkẹjà, ìyá ló máa ń ṣòwò pẹ̀lú ọmọ dáadáa, ìyá wa ọ̀dẹ̀ lè fi wálẹ̀. Mo lò gbà ń Kẹjà gan. Mo lọ sí Oríṣẹ́ Primary School ní Kẹjà. Ìgbà tí mo kúrò ńbẹ̀, kó tó di pé àwọn ọmọ sí mi náà ní ilé ara wọn tó kọ́ fún ara wọn, wọ́n tún mú wá sí Ìjú Ìṣàgà. So ìyá ò lè fi wálẹ̀, ló jẹ́ kí n complete school mi ní Ìjú Ìṣàgà. Primary school ni mo lọ complete ní Ìjú Ìṣàgà, wọ́n pè bẹ́ẹ̀ ní UNA Primary School ní Ìṣàgà. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Àjùwọ̀n High School, which is Ogun State, ó súnmọ́ Ìjú Ìṣàgà. Bí tí mo parí education mi sí nìyẹn kí tó bẹ̀rẹ̀ music. Nígbà tí dáàdì mi máa ń kọrin jùjú ló ń kọ, àwọn náà ṣe rẹ́kọ̀dù kan tó ń pè ní Egungun Rayọ̀, 70s ní àwọn rẹ́kọ̀dù yẹn. So mo láǹfààní láti máa nínú àwọn tí dáàdì mi bí, mo ní àǹfààní láti máa tẹ̀lé dáàdì mi lọ sí play, máa bá wọn gbé jìtà dání. So wọ́n máa ń kọrin ní Club 7 ní Òṣòdì ní Bọ́ládé. Ẹni tó bá jẹ́ àwọn tó ṣe tó lè gbà ní 70s nǹkan kan tó máa ń club dáadáa, kò sẹ́ni tó mọ Club 7 lóṣòdì. So èmi ní mo láǹfààní náà mo tọ́ bí tó máa ń tẹ̀lé wọn lọ, máa bá wọn gbé jìtà. So ibẹ̀ ni ó ti ń wù mí, àtàrà wọn ṣáà ni mo ti detect ara mi. Wọ́n ti ń gbé máìkì fún mi ní 88, 88. Wọ́n bá ti kọrin tán, bá ti dọ́wọ́ fẹ̀rẹ̀ yẹn, bí àwọn kàwé lọ́wọ́ wọn settle pẹ̀lú àwọn báǹdì, àwọn tó kù tó wà náà báǹdì yẹn, wọ́n máa play lọ fún mi, wọ́n á gbé máìkì fún mi, àti àwọn àṣẹ bọ́lá òun ṣe rán mi. Ibẹ̀ ni mo ṣáà ti bẹ̀rẹ̀ sí. Nǹkan tó fà á ni pé ní ọdún yẹn lọ́hùn, dáàdì mi play tán ní Club 7, wọ́n pẹ̀gbọ́n kan ní ẹ̀gbọ́n Sunday. Ẹ̀gbọ́n yẹn láìkí gbóró gan-an, kò dẹ̀ sí fóònù, kò sí kankan. So tí dáàdì bá ti ṣetán bẹ́ẹ̀, wọ́n máa relax, wọ́n lè máa bá àwọn fans wọn sọ̀rọ̀ ṣeré. Ẹ̀gbọ́n Sunday ẹ̀kọ́ náà bá mi fọ̀hún kẹ́wọn, wọ́n yùs mọ́ Fẹlá Aníkúlápó Kútì gan, tí wọ́n rẹ̀ kí mọ́ Fẹlá bàbá mọ̀ mi wọ́n náà wọn báyìí kó tó di pé Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Wọ́n wá mú mi lọ sí Ojú Ẹlẹ́gba àti Stadium Hotel lágbo wẹ́wẹ́. Wọ́n mú mi dágbo ata wẹ́wẹ́, mo tún wá rí pé jìtá ló pọ̀ nù nǹkan tí dáàdì tèmi ń kọ, eléyìí ló wà, ó tún yàtọ̀, kò tí ì sẹ́yìn jìtá púpọ̀ nù mísíkì ńgbà yẹn. Because mo dáàdì mo ní òun náà máa kọrin jàre, wọ́n ti máa ń gbé máa fún mi tẹ̀mí, wọ́n máa kọrin jàre ọ̀nì à tí wọ́n á pé wọ́n tó mú ẹ nìyẹn láti máa ṣe, máa fún ẹ support, go ahead. Mo bẹ̀rẹ̀ ní 96, èmi fúnra mi tí mo ti ń kọrin 88 lọ́dọ̀ dáàdì mi. The 96 yẹn, wọ́n pé mo kéré, àwọn òbí mi ò fi mí lẹ̀, dáàdì mi máa ń tẹ̀lé káàkiri, mo dẹ̀ yín lọ school.
Wọ́n èmi dẹ̀ tún máa ń ta oúnjẹ. Èmi ni màá bá wọn dó sí ṣọ́ọ̀bù, tí màá bá wọn monitor ṣọ́ọ̀bù. Gbogbo àwọn tó kù wọn kéré. Ẹ̀gbọ́n mi tó jẹ́ àgbàlagbà, ìyẹn fèsì education ẹ̀ direct ni. Lèmi sì ń lọ tẹ̀lé bàbá, màá tún fèsì school, màá tún bá màmá tajà. So mi ò ní orí ọ̀fẹ́ púpọ̀ láti fi àwọn òbí mi lẹ̀ láti kọ ọ̀rìn lọ. Kò dẹ̀ sí fóònù gbogbo ìgbà tá à ń sọ yìí. Ẹ wo èjì yẹn, mo ṣá bẹ̀rẹ̀ ní 96, ṣé mo correct? Àwọn tí mo tún rí nígbà tí mo bẹ̀rẹ̀ fújì, níbi tí mọ́mì mi ti máa ń ta oúnjẹ ní gáràjì Ìjú Ìṣàgà, ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ jump tèmi fúnra mi pẹ̀lú àwọn olólùfẹ́ tí wọ́n support mi, Daddy Ibrahim Dallas promoter tí assist tó ń fi irinṣẹ́ rent ní Àlímọ̀ṣọ́. Àwọn náà máa ń kó irinṣẹ́ fún wa. Àwọn tí mo kọ́kọ́ gbọ́júmọ̀ tó ń kó irinṣẹ́ fún mi nìyẹn. Wọ́n pẹ̀lú ọkọ̀ náà ní More Blessing. Ṣùgbọ́n tí mo rí tó máa ń kọrin tòsí ṣọ́ọ̀bù mọ́mì mi yẹn, tó pé máa sápò ṣọ́ọ̀bù, máa lọ yọ̀ owó ẹni yẹn, Adébísí Ṣìmíwà Àyìndé Kàrùbí original, wọ́n máa ń pe orúkọ wọn. Máa ń lọ ṣó wọn tó pé wọ́n ti nà mí léèrè tí máa pẹ́ dédé tó máa wá mi láago 1, aago 2 òru, agbo Kàrùbí ni mo wà. Wọ́n jẹ́ màá tún rá àwọn bíi mẹ́ńtọ̀ mi torí gbà ẹ̀ kò sọmọ náà Kàrùbí Ṣìmíwà. Lẹ́yìn yẹn, mo tún máa lọ sọ́dọ̀ Love Idris Adisa. Máa ń pè mí kan ní tẹ́ bá dé Òtúbù, no, wọ́n ń pè mí kan ní ọgbà opposite eré ají, mo ti gbàgbé orúkọ ọbẹ̀ yẹn. Wọ́n tún máa ń pè mí kan lótúbù. Gbogbo ibẹ̀ náà ni máa ń lọ, tó pé tí wọ́n máa délé, wọ́n tún máa nà mí torí pé mo lọ wo Love Idris Adisa. Mo jẹgba lórí àwọn artist méjì tí mo dárúkọ fún yín yẹn. Wọ́n jẹ́ bí àwọn àwòkọ́ṣe mi. Mo tún máa ń lọ sí látàyè kò tán síbẹ̀ láti mọ àtó àṣẹkù Alhaji Ṣẹ̀fíù Àlàó ọ̀gá. Màá tún kúrò lẹ́kọ̀ọ́, màá tún lọ sí Abẹ́òkúta, màá lọ dúró ti Ṣẹ̀fíù Àlàó. Kò tó yẹ kí n lórí ọ̀fẹ́ àti máa lọ sí Abẹ́òkúta ni pé ọmọ Abẹ́òkúta ni mí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú. Sùtúmọ̀ lọ sí Abẹ́òkúta yẹn, mo lẹ́gbọ̀n kan. Ẹ̀gbọ́n yẹn ó ẹ má yẹ kí ẹ mọ àwọn tó máa ń gbàgbòrò gan sí báyìí lọ́dọ̀ wọn báyìí. Jálọ jálọ, màdà girama máa sọ̀rọ̀, jálọ jálọ, àkọ́ máa lọ ní Ṣẹ̀fíù là ń lọ. Àwọn àgbà Ṣẹ̀fíù mọ́jú ti ẹni yẹn kẹlẹ́lẹ́ ni àwọn àgbà. So later ní ọdún kan pé máa kọ́ ní Dòdò Aláròyé kọ́ lọ́ọ́ máa fọ̀run kẹwọn. Bàbá mi gidi ni o, èèyàn dáadáa wọ́n jẹ́ sí mi o. Wàláì, ibi tó ń wà báyìí, Ọlọ́run balẹ̀dùmarè bá mi sábà má mi ṣe dáadáa pẹ̀lú wọn níbi tó ń bá rìn kọ̀sùn tó bá ti kú, àwọn ibi tó ń bá lọ, wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ mi gan. Wọ́n tún mú mi lọ sílé Pasuma. Bí tí Pasuma ń gbé, mo ṣe mi mọ́ rẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n ń gbé ní Ìsọlọ̀, Dòdò Aláròyé ló mú mi lọ. Mo fi ní orí ọ̀fẹ́ nọ́mbà mo ti ń gbọ́ Alhaji Wasiu Alabi Pasuma dáadáa o, torí pé Paso òkèrè inú ayé, kò lọ́gàá street ní street, Paso lọ́gàá àtàbà ń parọ́ tọ́ra wa. Ọmọ mi lọ lé Pasuma ní Sọlọ, wọ́n dẹ̀ welcome mi. Àtìgbà yẹn náà wọ́n á ní orí ọ̀fẹ́ àti máa tó pé àwọn tó mú mi lọ lé Pasuma yẹn, press ni wọ́n, wọ́n dẹ̀ fà mí lé wọn lọ́wọ́ yìí. Sọmọdé pàdé Alhaji Pasuma ní fẹ́ ibi tí mo gbà wọlé yẹn, ó ná agbára kìí pọ́pọ̀ mọ̀ mí lẹ́gbẹ̀ẹ́ títí àpọ́pọ̀ mọ̀ mí bì kan pọ́pọ̀ àwọn press tó ń gbọ́ ọmọ yìí bá mi ràn lọ́wọ́. Ṣùgbọ́n mo ṣe ní orí ọ̀fẹ́ àti mọ Alhaji Pasuma, àwọn náà wọ́n rí yẹn, yàtọ̀ sí pé mo wò wọ́n ní ojú agbo. Láti gbà yẹn tí mo dẹ̀ ti mọ̀ wọ́n, mi ò regret. Tí n bá rí wọn báyìí, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi. So àwọn Malaika Alhaji Sulaimon Alao Malaika, Èbúté Mẹ́ta láti mọ́ra. Èmi dẹ̀ mọ̀ wọ́n ní Àgbàdo crossing àbí bíbáyìí gbà pé grandma wọn ló ń gbé ńbẹ̀ ńgbà yẹn. Mo mọ̀ wọ́n àṣọ lórin, they are close, kó tó di pé mo wá ṣẹ̀tún lọ pàdé wọn ní Èbúté Mẹ́ta, torí mo ní pàdé kan wọ́n pè ní Sèré Mojid, ó máa ń lu sakara fún Malaika. Mo máa ń lọ sí Èbúté Mẹ́ta lọ báyẹn, máa ń lọ lọ́wọ́, ó dẹ̀ play fún Malaika. Mo fi ní orí ọ̀fẹ́ àti máa rí Malaika ní orí stage ńgbà yẹn. Nọ́mbà mi náà ń kọ nínú àdúgbò mi o. Gbogbo àwọn tèmi náà máa jẹ́ àjáde jáde Èbúté Mẹ́ta, ìgboro ló lè ṣe, máa jókòó sí ilé ìjà rẹ̀ kìíní kan. Wọ́n á tẹ̀lé bí à ń ṣe ọlọ́rọ̀ gbẹ̀gbà tí wọ́n á súnmọ́ Malaika náà.
Wọ́n á rí i pé èèyàn èèyàn ni o, èèyàn ni. Àwọn olórin tí mo sọ pé olórin pọ̀ o, tó bá ní kí n máa dárúkọ lọ, ilẹ̀ máa kún. Isiaka rẹ̀ mú wà ń bẹ̀, ọ̀gá mi wọ́n láyé ge, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí bá ní ká tún wọnú àwọn oníjùjù, wọ́n ya pa Yorùbá mélòó ní fẹ́ kà kí interview má bàa gbó, kó má bàa gùn jù. Ṣókí ni ọ̀rọ̀. Àwọn tí mo mọ̀ nígbà yẹn, mi ò ní dárúkọ àwọn kan nítorí ìgbéraga. Ètò máa ń dárúkọ wọn á dà pé mò ń fọ́ fún wọn, mi ì fọ́ fún wọn. I'm a man of myself. Mi ì dẹ̀ ń jà, mi ì bínú. Olórin kọrin, mi ì búyàn. Àwọn tó bú mi gbà kan, mi ì fèsì. Ìgbà tó yẹ wọ́n gbẹ́nu wọn dákẹ́. Mi ì búyàn, mi ì dẹ̀ ń jà. N kò believe lórí ara mi, dẹ̀ máa ń lọ́ lọ mi. Ẹ̀mẹ̀sì Ayége, Sáfẹ́jọ́ Àmàmà, Jayé Áńgẹ́lì, bọ̀bọ̀ kan ó tún wà ní orílẹ̀ Ayége, Súlè Kòṣítò, Ìṣáná, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú Ayége ẹ̀, because Ayége gan pẹ́sìnìmà ní Popsin yẹn. Tó bá pọ̀ òun béèrè Ṣẹ́gun Ọpọ́n ti sùn, tó bá pọ̀ rẹ́lì mi ń parí, tó bá bèrè àwọn yìí àwọn ọmọ onílẹ̀ ọgbà, àwọn tó ń gbọ́ fújì nǹkan kan máa sọ fún yín. Èmi mo di Popsin mu, mo di mú tó tight ń tẹ́ pé gbogbo wọn máa, gbogbo àwọn tí mo darúkọ máa wá sí, wọ́n máa ṣàgbé mi, máa gbé máìkì fún gbogbo wọn. Òun sọ̀rọ̀ gbéraga, nǹkan tó wọ̀n sí gbogbo èèyàn ni. Everybody máa wá ságbó mi. Ẹ̀hún brother mi Olúmídé Àwùṣẹ àtọ̀yàmá assis, gbogbo wọn, everybody pàfọ́, they come to my show, I give them mic because ń bọ̀ làwọn lọ tá àròkọ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn kan wà níbẹ̀ dárúkọ wọn, ó ti yé yín bẹ́ẹ̀. So mo jáwọ́ pé gbogbo olórin ni mò ń bá ṣe ní ìlú lódì kankan, you understand? Ṣùgbọ́n àwọn tí mo pàjọ close tó jájọ lọ́rọ̀, àjọ máa ń ṣe dáadáa. Nígbà tó ń dá òpó múlẹ́rú lẹ̀ láyége, èmi wà lọ́dọ̀ Young Star ní Kásùmù láyége. Ẹni tó bá wọn dá láàánú mi, ọ̀gá mi ní Young Star, àwọn olórí ẹbí bọ̀dá Múyìwá Slabòjì pákó, olórí ẹbí àwọn ọ̀rẹ́ dòdò Aláròyé ni wọ́n. Wọ́n máa jọ ń ṣe program papọ̀, gbogbo wọn, wọ́n ṣàn promote mi gbà wọ́n tì mí pé wọ́n ọmọ ìwà ṣàjẹyàn wàjẹyàn, ń push mi káàkiri. So ibẹ̀ láti dá òpó múlẹ́rú lẹ̀, lèmi àti Sáfẹ́jọ́ fi close, MSc, gbogbo wa. Àwọn olùbí tó ń kọrin gan tí yìí wọ́n gbà ẹ̀ tẹ́ pé àwọn tí mo sọ, àwọn bàbá yẹn wà láyé, wọn kú. Gbogbo Aláròyé nìkan ni kọ́lọ́mbà àtẹ́sáfẹ́fẹ́ rere. So gbogbo nǹkan tẹ̀mí sọ òótọ́ ni, kò sí ọ̀rọ̀ nǹkan mẹ́. Ṣẹ́gun Ọpọ́n ti sún, bó ṣe dénú orúkọ mi, bí Ṣẹ́gun àtọpọ́n sún ṣe má papọ̀. Ní ìgbà kan, nígbà tí mo wà ní kékeré, ó ní tíṣà mi kan, wọ́n like mi gan, torí pé tí wọ́n bá fẹ́ ra oúnjẹ, tí wọ́n bá fẹ́ ṣe gbà, èmi náà máa ránṣẹ́. Mrs Nwosu, Ibo ni wọ́n, ní ìwọ̀n tó wà báyìí. So báyìí, "Ṣẹ́gun, kọ́ Ṣẹ́gun for me, that stubborn boy," kìí gbà kìí kan. A ní kí lọ rí oúnjẹ wá, a ní kí lọ ra gbá wá, a ní kí lọ ra owó wá. Mo wà ní Oríṣẹ́ Primary School ní Ìkẹjà. Àti mo wá kó bẹ̀ kàn rí mímọ́, mo ti wá sọ́dọ̀ àwọn parents mi ní Ìjú Ìṣàgà. So ìlú náà wọ́n wá wọn, àwọn wá mi, kò sí fóònù tí wọ́n miss mi gan. So wọ́n dẹ̀ gbọ́ Yorùbá. Nígbà tí mo wá lọ kọrin níjọ́ kan ní Ìkẹjà, mo wá lọ lé wọn. "Ah, ṣẹ́gẹ́, how far, where are you been since?" Mama, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ọ̀dọ̀ àwọn ọmọ sí mi mo wà nǹkan nǹkan, mo fẹ́ wá kọrin bẹ́ẹ̀ ni. Ẹ̀hún wọn ò kú gbọ́dọ̀ rí yín kí n wá sílé nǹkan. Ah, ó ga ọ, nǹkan nǹkan. Wọ́n wá ní òun kọrin, ó kàwé ẹ̀ mọ́ ni, kìnìkan kìnìkan. Ah, wọ́n ní, "Ah, I still dey go school, but I don turn to musician now," kìnìkan kìnìkan gbá kan wọ̀ ẹ̀. Ah, ó ga, ọ̀pọ̀ ẹ̀ ti sùn o. Bí ọpọ́n ti sùn ṣe jáde, Mrs Nwosu, Ibo ni wọn. Ọpọ́n ẹ̀ ti sùn o. Bí ọpọ́n ti sùn ṣe jáde, nǹkan píkì nǹkan arájẹ pọ̀ mọ́ra wọn, bó ṣe di Ṣẹ́gun Ọpọ́n ti sùn nìyẹn. Mo wà ní studio, mo fẹ́ ṣe record. Èmi àti Gbénga Adébóyè lájọ mo bá ẹrọ àti ìwé báyìí, lájọ ń kọ orin. Ah, Gbénga Adébóyè gbọ́ record yẹn. Record yẹn ni mo Pè ní Chop Up, àkọjá ìwé mi nìyẹn tí ó pè mí dá ṣe fún ara mi. Ṣùgbọ́n mo ti kọ́kọ́ ṣe ìkan, New Generation, èmi, Alhaji Wasiu Alabi Pasuma, late Saniti Adeṣọkọ, kọlọba àfọ̀rúnkẹwọn, late Olúmídé Àwùṣẹ, kọlọba àtẹsáfẹ́fẹ́ rere, Nurudeen Ajani Performer àti Ọ̀yàmá Six. Bọ̀bọ̀ kan lu jazz fún Kollington Àyìnlá, Abe Jasman, ó wà ní London báyìí, cousin mi ni. Òun ló ṣe record yẹn fún gbogbo wa ní ọdún yẹn, torí pé èmi iṣẹ́ tí wọ́n wà ní studio à ń pò lọ lọ́wọ́ bẹ́ẹ̀. Abe yẹn, ìgbà tó máa wá, ó fẹ́ sáré ṣe tiẹ̀ kíákíá. Ìyẹn ọ̀ṣọ́ pẹ́pẹ́ kẹ́dẹ̀ rí, èmi fẹ́ ṣe fúnra mi ni. Abe sáré ṣe tiẹ̀. Nígbà tó tún yá, àṣeyẹn ní Gold Mine ní Palmgrove. Nígbà tó tún yá, Bọ̀dá Gbénga kọ̀ kù nínú ìrìnàjò bí mo ṣe ń bá record lọ. Kí la fẹ́ ṣe báyìí láàrin one week? Ẹni tó ń ṣe record fún mi, Hitman, àwọn náà ti late, Kúnlé Agboola, Hitman Music ní Anífowóṣe ní Ìkẹjà. So wọ́n sọ ká sáré ṣe nǹkan kan, èmi, àǹtí Tọ́pẹ́ Àlàbí, àpọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn olórin pọ̀. Àṣà wà ní ẹni tó bá mọ kìnìún yẹn tó bá Ṣẹ́gun ọ̀pọ̀n ti sún ṣe dàrú ikú Gbénga ọmọ Adébóyè kìnìún kan. Àṣà ṣe yẹn náà. Àwọn méjì yẹn wọ́n ṣáájú first record tèmi jáde o. Ó ṣe ìgbà wà 2003 yẹn, èmi, daddy mi Gbénga Adébóyè, a jọ ń ṣe composition record mi. Mo lo Béjíwá as producer. Lọ́rọ̀ kan ṣá, record mi tí ó pè mí dáṣe fún ara mi, ó jáde ní 2003. Ṣe rí àárín yẹn nọ́mà, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n fún mi lóye ní tilẹ̀ ń tọ́lọ́hún. Èèyàn dáadáa ni wọ́n. Oyè tán dẹ̀ fún mi, èmi ní kọ́kọ́ ni mo wà mẹ́gbàá kan fún mi. Mo lọ bá wọn pé kémi àti wọn jọ ṣe album. Iṣẹ́ yẹn gan ṣì wà studio, mi tí release. Ó dẹ̀ nídìí kan àti ìdí kejì. Ó wà studio ọ̀dọ̀ kúrú Láolú Akins níkẹjà, ó wà ń bẹ̀, mi ò tí release ẹ̀. Ó dẹ̀ ní reason bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, kọ́dùn tó jalè máa fi ba gbòòrò jẹ́ ní wà ń bẹ̀. Wọ́n fún mi ní òpómúléró ọ̀gá ńlá. Oyè tán fún mi nìyẹn. Fún àwọn ọlọ́fẹ́ máa sọ àjọyọ̀ ní ẹ̀gbọ́n yẹn, spirit kan wà lára wọn tó máa kò yí pọ́n sọ sí wọn lórí kan dẹ̀ fún mi ní oyè ẹlòmíì kan fún mi ní wọ́n ní òpómúléró ọ̀gá ńlá. Lọ́nà mọ́tò mú ò pé òpó kí ni ní òpómúléró? Ṣé tẹ́ bá lọ London, ṣé kí n dilé mú ni, àbí tẹ́ bá wà lamẹ́ríkà, èmi ní kí n wá sọ mo rò pé oyè ńlá ni. Yàrá sáà ìwọ dáadáa ní Pasuma. Wọ́n fún mi lóye, ṣùgbọ́n mi ò tí wúyẹ, àti pé èmi mi ì sọ láì kí n máa joyè, kí ẹ̀yàn kọ́ máa joyè, kó máa joyè mi ò kí ní ẹ̀ fẹ́ rí tì normal normal. Pasuma dá sí mi, mo lóye àsálàjú Wasiu Alabi Pasuma. Gbogbo ẹ̀gbọ́n mi iṣan Pasuma ni mọ́ flash wọn àti Pasuma lè má yẹra. Wọ́n jọ ń gbé ní ọmọ lé ni. Àwọn ọmọ mi ní ọmọ mọ́lé ni wọ́n ibẹ̀ ni Pasuma ń gbé, ibẹ̀ lọ́fíìsì Pasuma wà. Mọ́ṣáláṣí táwọn fámìlì mi ti ń kírun ni Pasuma ti ń kírun. You understand? So gbogbo àwọn tó súnmọ́ mi, èèyàn pa even ẹni tó ń gbé mi travel out, òun àti Pasuma fence kan náà ló láwọn sí méjì lọ́mọlé. Gbogbo wọn jọ wà ní. Pasuma jẹ́ ẹ̀gbọ́n tó pé ẹ̀gbọ́n dáadáa. Ẹ má yẹn tí má ní kí n máa sọ̀rọ̀ Pasuma, mi ì lè sọ̀tàn because ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Tí ẹ bá ń ṣe bí àwọn èèyàn ń wù ẹ̀, tó bá ń ṣe dáadáa, wọ́n ń wù ẹ̀. Tí bá délé wọ́n sìn máa ń wọlé ni, wọ́n lé mi jáde rí kò ní Ṣẹ́gun kí ló tó wá sílé mi, kí ló wá ṣe ń lé mi. Mo ti lọ lé wọn rí lọ́jọ́ léyà Tí mo rò pàdánù máa wà yìí àwọn nìkan ló wà nílé. Ọlọ́run pílẹ̀ ọ̀sán, wọn tún pílẹ̀ alẹ́ ní jàbítà, wọ́n dẹ̀ ń sùn, èmi dẹ̀ ń kan gate. Ó ti rí ẹ̀wọ̀n kò easy. Àwọn nìkan wọ́n wà nílé, mi ìlú wọnú ilé gan. Gate tó bá wọ main gate, tó bá ti wọ apartment wọn yẹn, wọ́n kàn ń bá mi sọ̀rọ̀ báyìí pé gbogbo ti understand. Mo náà rájì, ẹ relax, ẹ relax. Ìdẹ̀wọ́ ní mọ́tò àdẹ̀ tán, àdẹ̀ padà lọ́jọ́ léyà. Kò sígbà tí mo dọ́dọ̀ wọn tí wọ́n welcome mi. Láìka láì sàn bí láì. Aláàjì Wàsíù Àlàbí Pasuma ò ṣe mi o, èèyàn dáadáa ni wọ́n fìlà mú sí o, èèyàn gidi, ó lójú àánú, ó dẹ̀ máa ń ṣe ọ̀ràn lọ́wọ́. So tolóyèdè tẹ sọ, wọ́n fún mi lóye o, èmi ní mi wúyè o, òpómúléró ọ̀gá ńlá, èmi mi tí wúyè o. Bẹ́ẹ̀ gba èmi kọ̀ bí pé bọ́n ṣe mú mi bí ẹ̀gbọ́n àti àbúrò yẹn, èmi bí pé mo like yẹn ju oyè lọ. Ìgbà tí mi tó ti sọ̀rọ̀ olóyè ń ṣòye, kò sí nǹkan tí mo wá dọ́dọ̀ wọn tí wọ́n mú fún mi. Ìgbà tá bẹ́ẹ̀ ṣe record mi ní abẹ́ ìjà smash yẹn tí Pasuma tí wà drop voice ní Gold Mine, mo lọ lé wọn, Aláàjì ẹjọ́ ẹjọ́ wọ́n bá fi ohun sí kíní ìbùkún, àwọn náà fẹ́ kọ́ tiẹ̀ rí pé àwa náà ṣe record rí ilé ayé. Mo lọ lé wọn jọ ní wọ́n wò mí báyọ̀ ní Ṣẹ́gun, ṣó pé èmi ni áńgẹ́lì lọ́lọ́run rán sí ẹni, ó máa kún fàdúrà àti pé má rò pé mi nìkan ni máa ṣe. Súnmọ́ àwọn olórin míì tẹ́jọ́ jẹ́ sẹ́ẹ̀ tó mọ̀ pé wọ́n wá pé jump wọn máa ń kún, máa lọ bẹ̀. Ó yẹ kí closeness mi àti wẹ́wẹ́ tíìkì gan. Má rò pé mi nìkan, ẹgbẹ́rọ̀ ẹ̀ Yorùbá wọn sọ fún mi o, má rò pé èmi nìkan ni kò máa bá tó rò pé èmi ni máa bí ẹ débi tó ń lọ. Má súnmọ́ Ọlọ́run dè máa gbá jump gbogbo àwọn tó kù tó mọ̀ pé wọ́n ń trend jù ẹ lọ. Wọ́n wẹ́dẹ̀ ń play ní Stadium Hotel àti Shadow ní Mushin. Mo ibẹ̀ sí máa bí ìdánmọ̀ ta ni mi ń súnlé. Gbogbo àyẹn mo ti ní right látọ̀dọ̀ àwọn parents mi láti lọ bí tó bá wù mí. N kò máa gbàgbó gbàgbó kiri, mi ń súnlé. Ẹgbẹ́ tó ń gbélé pàtó ń kọ fújì, ṣé ẹni tó tí ó rí bí relax ló fẹ́ sanra? Wọ́n gbàgbó kiri ń tèmi. Ẹ tó understand, èèyàn gidi ní Pasuma. Ẹ ṣe mọ̀ pé tá a bá fẹ́ ṣe record tó lóní bá ẹ máa kà pọ̀ tán wa, tó lóní bá fẹ́ wọ studio, tó bá ní orin tiẹ̀, ó máa ní the producer. Producer yẹn náà ó máa wà pẹ̀lú ẹ̀, òun náà máa ní ọgbọ́n tó fẹ́ fi kún kinní yẹn, torí pé tó bá jáde káwọn máa sọ pé ó dẹ̀ lajú lẹ́tọ̀ mọ́ ẹ fi ṣe nǹkan yìí, kí ló tó ṣe advice ẹ̀ kó ṣe báyìí, kó ṣe báyìí. Story Ajélànkẹ́, wọ́n pe ẹ̀gbọ́n kan ní Slaboje, Mr Pako Tuale, àwọn ni àjọ ṣiṣẹ́ yẹn, àwọn ló wá fún mi ní story yẹn, story Ajélànkẹ́. Wọ́n lè kọ́ fún mi tán ní pé kí n lọ rehearse yàtọ̀ sí orin tèmi ti ní. Mo lè gbà sí wọn ní an option because wọ́n ṣọmọdé, èmi àti wọn ṣe set, àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ ti pẹ́ nídìí ìdí iṣẹ́ orin yìí. Abáwọn lẹ́nu ẹ̀nu, ọ̀rẹ́ Báyọ̀ Àkànní ni wọ́n, ọ̀rẹ́ Pàṣọ ni wọ́n, ọ̀rẹ́ Tẹ̀kọ̀yé ni wọ́n, ọ̀rẹ́ gbà wọn ilé ńlá, ọ̀rẹ́ Ṣẹ̀fíù ni wọ́n jọ wà ní. So ìgbà tí mo lọ fẹ́ ṣe iṣẹ́ yẹn ni mo pè wọ́n pé ẹ̀gbọ́n, ó dẹ̀ kí n ṣiṣẹ́ kan kankan àdẹ̀jọ́ aṣáájọ Ọlọ́run ṣàfún wa ṣiṣà ní story Ajélànkẹ́ fi jáde. Ẹ fẹ́ kí n máa tú àṣírí Ṣẹ̀fíù Àlàó síta gbẹ̀gbà tó pé orí afẹ́fẹ́ ni màá sọ bọ́yìí sọ fún mi. Ọmọ Abẹ́òkúta ń dẹ̀mí só gbọ́ èdè Ẹ̀gbá. Níjọ́ kan mi àti Ṣẹ̀fíù a wà ní Paris Hotel ní Abẹ́òkúta, mo lọ ṣó wọn, àwọn àtàwọn fans wọn wá jọ. Wọn ní orí ọ̀fẹ́ sọ́dọ̀ Alhaji Ṣẹ̀fíù gan débi pé èmi àti wọn mú mi bí ọmọ, a máa jọ ń sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ gan. Àwọn ìjà kan wá ń ṣẹlẹ̀ nígbà kan, Alhaji Saheed Òṣùpá àti Pasuma, àwọn ìjà kan ń ṣẹlẹ̀ táwọn èèyàn dá sí, ó dà pé àwọn èèyàn kan wá wà tán ágìl lórí ọ̀rọ̀ yẹn lọ. Ẹ̀fí wa ni ó pọ́n ti sún àbúrò mi wọ́n wá o, ó gbúdọ̀ dá síjà kankan, èsì ń kọ́ ẹ̀ ń bẹ́ o, Ìyọba máa parí ìjà yìí, ọ̀rọ̀ àgbà bí òṣè lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ẹ wo Alhaji Pasuma, ẹ wo Alhaji Saheed Òṣùpá. Òṣùpá dìdí kú òǹlé, ó lọlé Pasuma, wọ́n jọ tẹ̀, wọ́n jọ sọ̀rọ̀, ó dẹ̀ yanjú ẹ̀, wọ́n jọ ń ṣe. Mo nígbàgbọ́ pé tọmọ Saheed Hakeem ọmọ Òṣùpá tó bá fẹ́ ṣe wedding lẹ́nu, mo nígbà 100% pé Pasuma ló máa play mẹ́. Á tún jókòó ìjókòó bàbá ọkọ. Ṣé láwọn tàwọn tá a ṣe ń kọ tá a ṣe tá à ń tẹ̀lé wọn yìí, tá kò máa ń dá síjà. Èmi orí social media máa kò máa wo ẹlòmíì báyìí lórí fóònù mi ní dárúkọ wọn. Máa kò máa wọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà máa dá sọ̀rọ̀ tó ló fẹ́ trend, àmọ́ dá sọ̀rọ̀ tó kàn ẹ́. Máa padà sí ibi Kollington àti Barrister tẹ sọ fún mi. Ìjà Barrister àti Kollington, nítorí méjì bá ti jà, koríko bẹ̀ ló máa foríko. Alhaji Wasiu Ayinde nìkan ló escape, gbogbo àwọn tó kù gbógun lọ ni. Ibi táwọn tó kù tájọ ń kọrin tí wọ́n ti kọ́gbọ́n ni. Ó wá ní kí n máa dá síjà. Ká ní mo ti bú Òṣùpá gbà yẹn, àbí mo wá support Òṣùpá, mo bú Pasuma nígbà yẹn, ṣé màá ní orí ọ̀fẹ́ àti máa délé Pasuma sí, àbí màá ní orí ọ̀fẹ́ àti máa gun orí stage Òṣùpá pẹ̀lú ìfẹ́ títa ó balẹ̀ nga ní sí mi? Ẹ̀gbọ́n mi mọ́ Flash, ọ̀rẹ́ Paso ni. Olúayé, ọ̀rẹ́ Paso ni. Súlẹ̀ àbúrò Paso, àjọ wa ní àlébà, gbogbo wọn báyìí kí n máa dárúkọ. Mò ń débẹ̀, wọ́n welcome mi. Máa máa support Òṣùpá against Pasuma. Òṣùpá ń sìn ẹ̀hún, kí lórúkọ ẹ̀gbọ́n yìí, Oracle Fáwọlé Sẹ̀míù. Ìgbà kan ọ̀rẹ́ mi kan wà, ó máa sùn ọ̀dọ̀ mi, èmi náà sùn ọ̀dọ̀ ẹ̀. Ilé tí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ̀gbọ́n Oracle obìnrin, ibẹ̀ náà kọ́lé sí. Fẹ́ǹsì kan ló láwọn sí méjì. Tọ́rákù máa ń wá bẹ́ẹ̀ àti ìyàwó àtọmọ. Ìyá Akíìmù, ìyàwó Òṣùpá, àjọ pàdé South Africa. Kí tí wàá lọ bú ọkọ ẹ̀, attention tó fún mi nígbà tí mo rí wọn ẹ̀ wọ́n ní fún mi. Inú mi rẹ̀ dùn lọ́wọ́ náà bá lé dùn máa tó ṣẹ̀dá gbogbo wa. Bọ́lá yìí bá mi yanjú ọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Saheed Òṣùpá, inú mi dùn torí nígbà tó ń jà yẹn ẹ̀hún, ah, èmi ò ń bèbí bèmí ìwà mọ́, kò tiẹ̀ yé mi. Ṣùgbọ́n mo ní èrò fẹ́ àti máa súnmọ́ Pasuma dáadáa, mo ní èrò fẹ́ àti máa délé wọn ní ìdílé Alhaji Saheed Òṣùpá rí bí má lọ lé Pasuma tí mo sọ pé nígbà tí Pasuma ṣe ń gbé sọ̀rọ̀ àti wàá sáyé ọmọ lè ọmọ yìí tó súnmọ́ tòsí ilé mi gbà ètò understand. Àmọ̀ràn tí màá kọ̀ fún gbogbo àwọn tó bá ń kọrin sí ni pé ká mọ ohun tá à ń ṣe. Ṣèfíù ti sọ fún mi ti pẹ́, kò yé torí Pasuma náà sọ fún mi o, kò yé torí Òṣùpá náà sọ fún mi, wọ́n kọ́ advice mi. Àbúrò mi wọ wà ìdí, ẹ má bínú, wọn má dókítà mi, ẹ má bínú pé èdè ìlú mi èsì mú kàn ẹnu ìjà oníjà máa jà ṣẹ́gun ló máa dé wà dé bẹ́ẹ̀. Àtìgbà yẹn báyìí ìgbà wọ̀ kó ló ní kọ́ bí mi dáhùn lò tí bá mọ̀ pé ìnáwó láàrin mi àti ẹ, ibi tó bá ń jẹ̀sí mi níwá bẹ̀. Nítorí wàá fi lè mú mi dágbo lónìí tó pé mi àti àgírí bóyá èyí olóòtú ó ń ṣènáwó, ó wà pé olórin mi, èmi àti olórin yẹn àjọ sí. Nítorí tí mo ṣe lọ mi náà torí olórin yẹn o, torí mi ì fẹ́ jà. Tí n bá gbọ́ pé wọ́n wà níbi kan gan tí máa ń lọ lọ́nà abúlé ẹ̀gbá, máa ń pẹ́ mú pè ní ọ̀nà bíi abattoir, mo lè torí ẹ̀ lọ tọ́nù mọ́tò kí n lọ gbọ̀nà fágbà kí n já sí pẹ́ńsì àti mò ń lọ, mi ì fẹ́ wàhálà. Nǹkan tí ó dùn mọ́ mi nú jù nídìí iṣẹ́ orin ó pọ̀, a gbọ́dọ̀ borí Ọlọ́run mọ́ra. Wọ́n pe ẹ̀gbọ́n kan ní Ṣékélé, elégbé Wàsíù Àyìndé. Wọ́n wà lẹ́gbẹ́ báyìí báyìí báyìí, ẹ̀yìn Wàsíù Àyìndé lọ́wọ́ wà Ṣékélé, a máa ń pè wọ́n. Ẹ̀yìn Báyọ̀ Àkànní lọ́wọ́ àtẹ̀lẹ̀, ọ̀dọ̀ K1 The Ultimate ló wà ń sìn. Kọ́nà bá mi dá wọn sí, gbogbo nǹkan wọn kó má bàjẹ́, tó máa fi tọ́lọ́ máa fi pò wọ́n sọ́dọ̀ tó bá darúgbó ni o, èyí tó mínú nǹkan àti tí ò mí Ọlọ́run ní fi kankan pa wọ́n lẹ́kún. Wọ́n wà láyé gé, wọ́n ń sọ̀rọ̀. Hitman dé ní à òun wá olórin tóun fẹ́ promote, tóun dẹ̀ fẹ́ ṣe record fún. Ṣe kélé ló gbọ́. Gẹ́ẹ̀ kan wà, Àmínà là ń pè, Àmínà Gentle. Ó máa ń gbàgbé mi gan, kò lè fọpọ́n ti sún ṣeré. Wọ́n kọ̀ rá Àmínà rẹ̀. Àmínà gbé ní Ṣẹ́gun gbé, mo dẹ̀ gbé ní yàrá kan ní Ṣàgà lọ́dún yẹn. Wọ́n yìí dé láàárọ̀ yẹn, wọ́n mú máa wá bá mi ní o. Máa ń lo ẹ̀rọ BMW kan báyìí kékeré nǹkan báyìí gbà wọ́n ṣàgbéde. Àwọn àdẹ̀ jókòó sínú ilé akọ̀njẹ búrẹ́dì àtẹ̀wà ọmọ ọmọ tá lẹ́wọ̀ bọ́ èdè ní kò sí fóònù. Mr Man, ṣé ọpọ́n ti sún yẹn lè bí ẹnu mi kọ́kọ́ dùn pé iṣẹ́ tí mò ń ṣe, so àwọn èèyàn lè wá mi wá, aráàlú òyìnbó wọ́n dẹ̀ fi odidi ilé wọ́n lẹ̀, wọ́n dẹ̀ wá mi wá sí ibi tí mò ń gbé yìí. Ah, ó tọ́pẹ́. Yàrá mi dẹ̀ wà ń sáré báyìí, wọ́n lè àti dáàdì mi, yàrá wọn wà lókè. Mọ́mí, ẹ máa bọ̀ o, dáàdì wọ́n ti dé. Ọdún kí ló ṣẹlẹ̀? Wọ́n mú ìwálẹ̀ tó ti dé ọlọ́mọ ìwé. Wọ́n fẹ́ ṣe record fún mi. Nínú èmi dùn, dáàdì mi dùn, gbogbo ẹ̀ ṣe. Ó jẹ́ nǹkan ọ̀dùnnú fún mi, nǹkan ọ̀dùnnú pọ̀ o. Mo tún ìdíṣẹ́ fújì náà níjọ́ kan, mo tún lọ kọrin nìkan, ẹni ní ah, òun dẹ̀ láì bóyá ń kọrin o. Ó ní kó wá bá wọn ìjọ lọ́ba. Ó dẹ̀ ní kí n díjú, mo dẹ̀ díjú. Ó dẹ̀ dá kọ́kọ́rọ́ mọ́tò lẹ̀ 10. Ó dẹ̀ ní pé kí n mọ ẹyọ kan, pé tí n bá ti mú yẹn, kò sọ fún mi. Ó ní pé ó ní kí n díjú, mo díjú, mo díjú báyìí. Kọ́kọ́rọ́ yẹn wà, ó ní sáà mọ ẹyọ kan mọ́ kọ́kọ́rọ́ yẹn ní ṣe mú báyìí, ó jẹ́ 190. Ó dẹ̀ ní mọ́tò ẹ̀ nìyẹn, máa gbé lọ. Ṣé kò ń ṣe nǹkan dùn? Ẹlẹ́nkẹta, ẹ̀gbọ́n kan wà, ó kọ́ pè mí ní, "Ṣẹ́gun, mo fẹ́ rí ẹ," nǹkan kan. Ìyẹn ní lọ sọ́dọ̀ Climax Travel and Tour nísinsìnyí, ó ń wá ẹ̀. Nígbà Climax ẹ ti máa ń ta sí mi online, àkọ́májọ́ ń sọ àkọ́májọ́ bẹ́ẹ̀ ni kí n lọ́bẹ̀, mú dẹ́ lọ́bẹ̀ dẹ̀ débẹ̀ yẹn rẹ̀. Ṣé mo ní international passport? Mo ní mo ní. Ó ní kí n lọ, ṣé mo lè lọ mú wa? Ṣé mo lè rìn sínsìn? Mo lè rìn. Mo dẹ̀ lọ́mọdé lọ mú wa fún dẹ̀ ṣe travel fún mi. Ṣáwọn kan dùn mí kọ́ nìyẹn. Èèyàn kan tún fún mi nílẹ̀, àwọn kan dùn mí. So àwọn ọ̀dà kejì ẹ̀ ní ọjọ́ kan tí wọ́n lù mí, mo fi ní mark lẹ́nu mi báyìí. Àwọn band disappoint me. Develop play Ìbàdàn. So play tá ti plan, tá ti ṣe everything tá ti ṣe, wọ́n ti lọ gbá jẹun jẹun ọ̀sán. Wọ́n bí pé káwọn kọ́ lọ rí owó tọ̀sán. Ìbílẹ̀ sọ fún wọn pé wọ́n yẹ ká kúrò lé ní láti alẹ́ mọ́jú, wọ́n yẹ ká kúrò lé ní 6 o'clock. So táwọn máa tábà tí máa parí traffic nǹkan kan gbé ká tó débàdàn, àdébàdàn ní 9. Wọ́n lè fún wa ní oúnjẹ, fún wa ní gbogbo nǹkan tó bá fẹ́ àti gbádùn ara wa kó tó di pé party máa bẹ̀rẹ̀. Àwọn union àtàwọn ọmọ onílẹ̀-èdè ni bá wá àwọn band títí kò dé láàárín kò sí fóònù. Lábá bẹ̀rẹ̀ sí máa rìn kiri rìn kiri. Mo ṣáà rẹ̀ ẹnìkan tó ń lu ìyáàlù tí yẹn kàn ń bọ̀ láti party tó ti yó bí wèrè. Ó yá, lọ ṣàwọnà mọ́tò náà. Mo ṣáà tún wá kan náà, mo ṣáà ń ṣàwọn kiri ìgbègbè títì nǹkan nǹkan. Ah, àṣà Ìbàdàn, wọ́n ti yẹ kí n wọ àárín àgbà, wọ́n ti plan fún mi. Ah, ó lágbára, wọ́n lu gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ dànù ni, èmi nìkan ló mú sáàrin. Ó jẹ́ àwọn challenges pọ̀ bẹ̀tẹ̀ tí wọ́n rí pé ó tún dùn mí jù nìyẹn. Àmọ́ oríṣiríṣi ó pọ̀. Ọjọ́ kan, àbúrò mi ó fẹ́ ṣe nìkáì ìyẹn pọ̀ fún mi, owó pọ̀ lọ́wọ́ mi. Ní pé mi ì náwó lọ́wọ́ bẹ́ẹ̀, target mi, owó tó wà nílẹ̀ kò tó. Bẹ́ẹ̀ nǹkan ìpè mí nìyẹn lóru, nǹkan bíi mo ti wà nílé, mo ti sùn tẹ̀tí bọ́ra lẹ̀, nǹkan bíi 11. Ọmọ Ìgbò lẹ́ni ẹ̀, wọ́n pè J Money. "Hello, ọgbọ́n ti sùn, bro, where you dey?" Mo ní, "I dey my house now." Ní à àbí I want you to go to so so place now now now. Wetin happen for there? Malaika dey there dey play. Ọ̀làdẹ̀ ní Ní káì n bá wẹ̀, n bá múra, n kọ pé bọ̀bọ̀ kan wà tó máa ń àjọ máa ń rìn, loyalty da concept promoter lóhùn, Alhaji Akeem. N kọ pé Alhaji mo lè ó náà wà lè múra ń sìnsìn, pàdé mi níbi báyìí báyìí báyìí. Mo ṣe múra tán, mo lọ jí máa kó ní bike níbi ilé mi tó lọ́nà tí máa dágbẹ́ pé kò wà mọ́ tó rébù. Mo bá lọ jí máa ẹ̀ ẹ̀ sà, mo bẹ̀yàwó ẹ̀, ẹ máa gbé mi dé ibì kan ní alẹ́ yìí o, tó bá di àárọ̀ ọ̀la àjọ máa padà o. Mo bẹ̀yàwó ẹ̀ náà, a ṣe start ọ̀kadà yẹn, mo lọ pick Alhaji ẹ̀ báyìí lọ ni. Alhaji Sulaimon Adio Adékúnlé Malaika, èèyàn ni o, èèyàn ni aláì mi ì sọ fún àfi bí a pé a gbé áńgẹ́lì owó tó kù tí fẹ́ẹ́ fi kún nǹkan tí fẹ́ẹ́ ṣe, Màláíkà dẹ̀ fún mi, mi ì dẹ̀ sọ fún pé mo ṣe nǹkan kò yẹ pé owó báyìí o bẹ́ẹ̀ ó ń gbé fún mi, mi ì dẹ̀ sọ nǹkan kan fún mi, sọ single word fún pé mo fẹ́ ṣe nǹkan kan. Mo fọ́ ọ̀rọ̀ ẹ̀, ó ń wò dẹ̀ mọ̀, mi ì sọ fún wọn dè ní pé nǹkan báyìí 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 lè ṣe fún mi. Inú mi kò dùn jọ yẹn ṣá, mo dẹ̀ jókòó ni yàrá kan kọ́ ló báyìí, wọ́n wá ẹ̀, ṣé àjọyọ̀ lẹ́ni yẹn, báwo ló ṣe rí èrò ọkàn mi? Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n jíyàn tó yẹ ti máa rí wọn, mò ń gba dọ́là, mò ń gba náírà, wọ́n ń gbé máìkì fún mi, wọ́n ń pọ́n mi lé lẹ́ni ìwé ẹ̀. Ara àwọn ìdùnnú ẹni àwọn nǹkan tó yẹ olórin ṣe fún mi tó dùn mí nú ṣe tí Alhaji ṣe fún Àlàó ní títí wọn. Mo ní bàbá mi lèèyàn ṣèfì tó máa fún mi lówó tá tó fún ìyá mi lówó, wọ́n mi lọ àgbo, wọ́n mi láì fàájì, ọmọ Àwórì ni wọn. Tó bá dàgbé ṣèfì máa fún wọn, ìyá ọkọ ìsún ìyàwó mi, àwọn náà ní ọkọ mi, ó máa fún wọn lówó. Mọ́mí ló máa jíṣẹ́ fún mi lè pé àwọn bá gbé ṣèfì lánàá kí báwọn dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n fáwọn lówó. Oúnjẹ ọmọ lẹ́ ń jẹ, bàbá ọkọ yín ló fún yín lówó, kò sọ̀rọ̀ mbẹ́. So èmi àti ṣèfì mọ̀ kí rí Alájí ní sínsìn tí bá kò lè program tí bá rí wọn sìn nǹkan tí ẹ dọ́gbọ́n dẹ mọ́, Alájí máa fún mi lówó, wọ́n máa gbé máìkì fún mi, ẹni kí n máa sọ àwọn nǹkan dáadáa tí mo rí ẹ. Alhaji Sulaimon Adio, gbogbo àwọn tí mo ti kọ́ dárúkọ ẹ̀, mo pe Pasuma lọ studio, kò gbá wọn náírà, mo ṣe rẹ́kọ̀dù ní lọ́ṣìn ní LTV8, kò gbá wọn náírà lọ́wọ́ mi. Atawẹ́wẹ́ ẹ ti ẹ̀ bá dà sọ́dọ̀ mi àtàtàwẹ́wẹ́ yẹn rárá, kò síbi àti mo pe wẹ́wẹ́ tí wẹ́wẹ́ tó ń respond wey we are close gan. Gbogbo àwọn tó jẹ́ ọ̀gá wa yẹn ṣá, wọ́n ṣe dáadáa sí mi because èmi ò ń gbé ń bẹ́ ìgbà tí mi ń bẹ́ èbú, ìgbà tó bá ń bẹ́ èbú ni wọ́n máa ń mú sínú mi ì búyàn, mi ì dá síjà, bó máa ń ká mi lára tó máa ń jà, ó máa ń dùn mí. Ìjà táwọn yìí fẹ́ jà yìí, ó máa affect àwa tá à ń bọ̀. Ìjà tó ń jà yìí máa affect because tó bá lọ pọ̀ sọ́dọ̀ lágbájá jù, tó bá pọ̀ sọ́dọ̀ Táyé jù, Kẹ́hìndé máa bínú, tó bá pọ̀ sọ́dọ̀ Kẹ́hìndé, Táyé á tún máa bínú. Ó máa ń bí èmi nínú tó máa ti ń jà yẹn jà yẹn. Bí wọ́n á dẹ̀ ń bí èmi nínú òun fèsì, màmá wò ọ̀ràn ni. Ò bá lò kún, ò bá lò iṣẹ́ kù, ò bá lò kókùn, kó o bú mi ìlú ẹ, màmá wò ẹ̀ràn, ṣùgbọ́n màá tí mo bá ṣe. Yes, Rusketoje ọ̀rẹ́ mi ni, Isa Mẹ́yìndà ọ̀rẹ́ mi ni, Sabaika ọ̀rẹ́ mi ni, Pákó Sábùsì ọ̀rẹ́ mi ni, pàfọ́ gbogbo wọn gbogbo àjọ wà ní ọgbẹ́lérè pọ̀ tóbi dé orí àrùn tó ń bàdàn. The best friend mi jù, ah, kọ́lọ́ bá mi lọ́rẹ̀ mi ẹ̀, Samento, ó máa ń wá pọ́pùsì láyége, ó wà lọ́dọ̀ Babs, Babs ló ṣe rẹ́kọ̀dẹ̀. Èmi máa ń wọlé ba ní ìwé ọmọ dìrúkò tó máa ṣe jump gbà, kò sí fóònù gbà tí mo sọ yìí. Samento mi mọ̀ bóyá ẹmẹ tó ń jẹ́ Samento, gbogbo Nàìjíríà ń gbọ́n tí mo sọ, wọ́n mọ̀ tó ń jẹ́ Samento. Ikú ẹ̀ dùn mí gan, mama ìpàdé àjọ máa ń wà tó lóun bẹ̀ kẹ́, ṣùgbọ́n ikú ẹ̀ yá, ó dùn mí. So ní ìnọ́ta báyà kan ní kó tó late, Alhaji Tẹ̀kóyè, Alhaji Isikabaka àti Tẹ̀gbà àti Tẹ̀kó, gbogbo ọmọdé ọlọ́fíìdì sàrìsà, Alhaji Ṣìmíwá Àyìndé Kàrùgbé Kàrùgbé ìjọ Ajégúnlẹ̀, gbogbo wọn lájọ wà, Alhaji Saheed Òṣùpá, gbogbo ọmọ Èkó, Skẹto jẹ́ ọ̀rẹ́ mi ní sámìlì, ọ̀rẹ́ mi, gbogbo wọn pa àjà kò sí kankan. Gbogbo àwọn tó bí mẹ́rẹ̀ẹ́rì kí wọ́n kéré sí mi tí wọ́n máa ń wá sọ́dọ̀ mi, gbogbo ni máa ń mo wà lóyà sí. Tí má bẹ̀ ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ dè jẹ́ pé èmi gan fúnra mi tí mo yẹ bẹ́ẹ̀ dè gan, mi kọ́ ní ju 30 minutes lọ. A dẹ̀ ṣe mọ́jú látọ̀sán, mo gbé láti lè fẹ́ anybody kan máa kọ́ mi lọ. Ìfẹ́ ni, kò sí pé wá pé kí la mú wáyé, kí la mú àmú èyí tó gbé gbóge láyé Àyìndé tí wàá lè má bínú pé ó late kí tó dárúkọ wọn. Èmi àti wọn jọ wà close gan, máa lọ bá wọn ọ́fíìsì. Tí má pè wọn síbi kan máa wà, wọn ń béèrè wọn náírà lọ́wọ́ mi. Ṣé mo ẹ máa kọ́ wọn máa bú? Ìjà bàbá Síkírù Àyìndé Barrister tó dáṣẹ́ ilé ẹ̀ táwa fi ń jẹ àti ọ̀rẹ́ wọn Alhaji Kollington Àyìnlá tá a gbọ́n nígbà táwa kékeré, tá a ń gbọ́, tá a tún gbọ́njú bá tó ń jà. Alhaji Wasiu Àyìndé nìkan ló jèrè ẹ̀, àwọn tó kù gbógun lọ. Mo wo interview Alhaji Wasiu Àyìndé lẹ́yìn ọjọ́ mẹ́ta, wọ́n ní àwọn ò lè bú Alhaji Kollington Àyìnlá. Owó interview yẹn, Alhaji Kollington Àyìnlá náà sọ pé Barrister ikú ẹ̀ máa ń dán wọn náà, tún máa ń rí wọn, máa ń rí wọn lójú àlá títí dọ̀là, wọn náà máa ń rí wọn lójú àlá pé ìgbà yẹn àwọn nǹkan kéékèèké kan ló fa ìjà láàrin àwọn. Mo wo interview yẹn, mo ká ní pé interview yẹn mo sì lè máa wò látòrí fóònù mi sìn ní bá máa sọ bọ́ yẹn ń sọ. So inú wa rí gbogbo kíní ẹ̀ bíi pé kíní ìyá yìí ká sọ nǹkan ṣe rí. Alhaji Sikiru Ayinde Barrister bàbá wọn lọ́dọ̀ àwọn ní Alhaji K1 ló ń gbé, wọ́n lóyà sí wọn, ibẹ̀ ló ń gbé, ìyá wọn mọ̀. Wọ́n ní màmá Wàsíù Àyìndé ó tún tọrọ àlùbáríkà fún ọmọ wọn, which is K1, lọ́dọ̀ Barrister. Definitely mọ́mí K1 wọ́n gbà fún Barrister, wọ́n ti tọrọ àlùbáríkà sílẹ̀ fún Alhaji Wàsíù Àyìndé. Ṣẹ́rí gbogbo kínní, tí wọ́n bá jẹ́ ọmọ àgbà, àwọn ọ̀rọ̀ wà ń bẹ̀ fún ọmọ tó bá fẹ́ gbọ́n láti gbọ́n. Ọmọ tí ó bá fẹ́ kẹ́kọ̀ọ́ kò ní kọ́. Èmi ò péjà wà láàrin Alhaji Wàsíù Àyìndé àti Alhaji Kollington Àyìnlá. Èmi rí i pé Alhaji Wàsíù Àyìndé wọ́n gbèjà ọ̀gá wọn tí wọ́n lóyà sí. Ẹyọ ẹjọ́ fún pọ́ìntì kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń study music, ẹ̀yin tẹ̀lé ń bèrè program àtọmọ Nàìjíríà tó ń wò mí náà máa rí. Nígbà tí Barrister wà láyé, mentor wọn ni Ebenezer Obey. Alhaji Kollington Àyìnlá wọ́n wà láyé, King Sunny Adé wọ́n wà láyé, kọ́lọ̀ máa da ogun wọn sí. Sunny Adé ni Kollington belongs. K1 wọ́n wá jẹ́ ọmọ Barrister. Ètò ọba sàn ìdí yẹn tó bá rí tí kò sí nǹkan tí K1 lè ṣe, ẹ máa rí Chief Commander Ebenezer Obey, ọmọ Fábíyì, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Àwọn máa ń jókòó bàbá fún K1 torí pé ẹni tí K1 fi ṣe bàbá ó ti late. Gbogbo kìíní kò gbà tá bá ṣe ń sọ, tá bá kọ́ lórin, tá lọ fi ń búra wa, tá fi lọ ń tọrọ èpè lẹ́nu àwọn aṣíwájú. Nǹkan tá ti mọ̀, fíìmù tó ṣe wò rí, ṣé ọkọ tó máa sọ fún ẹ fíìmù tí mo ti wò Jennifer sí, mo ti wò rí. Ẹ̀yìn kan ṣe wà tó máa sọ fún mi pé bọ́n ṣe Jennifer rí, ẹni tó play role báyìí tó ní kí ní, what are you telling me? Nǹkan tí mo ti wò kò tèmi ti rí, tèmi rí, kò ṣe pé wọ́n advice mi. Kollington belongs ọ̀dọ̀ King Sunny Adé, Barrister belongs ọ̀dọ̀ Chief Commander Ebenezer Obey. K1 dẹ̀ jẹ́ ọmọ Barrister. What are we talking about? Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ náà. So kò sí bó fẹ́ rí, but K1 sì máa ń sọ pé bàbá òun ni Kollington Àyìnlá. Ṣùgbọ́n àwọn fans tó máa ń dọ́pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ̀ àtàwọn tó wà lórí social media lọ níjọ́ mẹ́ta ẹ̀, lórí social media, nǹkan kékeré kan wọ́n á ti gbé, wọ́n á ti post ẹ̀, ọ̀rọ̀ tí ò tọrọ wọ́n á ti gbé, wọ́n á ti fi da afẹ́ bí ẹlẹ́bí rú, wọ́n á ti fi da ilé onílé rú, wọ́n á ti fi da àárín ọ̀rẹ́ rú. So ẹni tó bá lọ́gbọ́n, tí ọ̀kan bá post mi sí pé mo ṣe nǹkan kan nǹkan kan fi ń promote mi, So àwọn nǹkan tí mi kọ́ rí láàrin ẹ̀. 08034065824. Ẹ̀yin olólùfẹ́ mi lórí social media, tẹ máa ń trend yẹn lórí Twitter, tajọ́ chat yẹn lórí WhatsApp, Facebook, gbogbo network. Àdúrà mi fẹ́yìn olólùfẹ́ ni pé kẹ́ máa rí ṣe. Àdúrà mi fáwọn olólùfẹ́ ni pé kó dáa fún gbogbo wa, gbogbo wa kádẹ́jọ́ máa rówó ná, kádẹ́jọ́ máa rówó ná, kádẹ́jọ́ máa rówó ná, kádẹ́jọ́ máa rówó ná.